Nigeria, listen to the voice of Almighty God.
Nàìjíríà, gbọ́ ohùn Olúwa Ọlọ́run alágbára.
God established you.
Ọlọ́run ló dá ọ.
No man have power over you.
Kò sí ènìyàn ẹlẹ́ran ara kankan tó ní agbára lórí rẹ̀.
If that is the truth,
Tó bá jẹ́ òtítọ́ ni eléyìí,
I prophesy to you, Nigeria.
Bàbá wa sọ tẹ́lẹ̀ sínú ìwọ Nàìjíríà.
Peace of the Lord will reign in you.
Amen. Àlàáfíà Ọlọ́run yóò jọba nínú rẹ̀.
God knows what He's going to do.
Ọlọ́run mọ ohun tí yóò ṣe.
He knows how to do it.
Ó mọ bí ó ti ṣe.
He's unquestionable God.
Ọlọ́run tá ò lè bi léèrè ohunkóhun ni.
Father, we know that it is time for you to put an end to weeping in this country.
Bàbá wa mọ̀ pé ó tó àkókò fún ẹ̀yin Ọlọ́run láti fi òpin sí gbogbo ẹkún sísun lórílẹ̀‐èdè yìí.
Your people are weeping.
Àwọn ènìyàn yín sọkún.
Your people are crying.
Àwọn ènìyàn yín kígbe.
And you told us that there's a period of weeping.
Ó sì sọ fún wa wípé àkókò wà fún ẹkún sísun.
And there's another period
Wípé àkókò mìíràn tún wà fún rírẹ́rìn.
of laughing. Father, I prophesy
Bàbá, mo sọ tẹ́lẹ̀.
the period of weeping of your people in this country.
Àkókò ẹkún sísun àwọn ènìyàn yín lórílẹ̀‐èdè yìí.
Today, I prophesy
Lónìí, bàbá wa sọ tẹ́lẹ̀.
That period has come to an end.
Amen. Àkókò yìí ti wá sí òpin.
The period in which you are weeping, you are crying, you are shouting, you are groaning in pains over the leadership of this country,
Àkókò tí à ń sọkún, tí à ń kígbe, tí a wà nínú ìrora, tí à ń rora nínú ìdààmú lórí gbogbo àwọn adarí orílẹ̀-èdè yìí, lórí ohun gbogbo tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí.
over the situation of this country. I prophesy
Bàbá wa sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ọ̀gá ògo.
as a prophet of the Most High God. That period comes to an end today in the name of Jesus.
Amen. Gbogbo àkókò yìí wá sí òpin ní orúkọ Jésù.
God can destroy anybody because He wants the people to be happy.
Ọlọ́run lè pa ẹnikẹ́ni tó tí ò jẹ́ kí inú àwọn èèyàn kó dùn, ó lè pa wọ́n run.
There is nothing God cannot do.
Kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
I prophesy
Bàbá wa sọ tẹ́lẹ̀
as from today,
láti òní lọ,
Nigerians,
Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
You shall laugh.
Amen.
You shall laugh.
Amen.
You shall rejoice.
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 Amen.
All the plans of war,
Gbogbo ètò ogun,
any kind of war
irú ogun kógun kó lè wù kó ṣẹlẹ̀,
that the enemies of this country are planning.
tí àwọn ọ̀tá orílẹ̀-èdè yìí tí wọ́n ń gbìmọ̀ rẹ̀.
Today, I stand before the one that created the heaven and the earth.
Lónìí, àwa dúró níwájú ẹni tó dá ayé àti ọ̀run.
God Almighty,
Ọlọ́run alágbára ńlá.
put an end to that war now.
Amen. Ó fi òpin sí gbogbo ogun náà báyìí.
Father, destroy their plans in the name of Jesus.
Amen.
Destroy their plans in the name of Jesus.
Amen.
Let there be total peace in this nation. In the south, let there be peace.
Jẹ́ kí àlàáfíà kó wà ní ìlà oòrùn.
In the west, let there be peace.
Ẹ jẹ́ kí àlàáfíà kó wà ní ìwọ̀ oòrùn.
In the north, let there be peace.
Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba ní àríwá.
In the east, let there be peace.
Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba ní gúúsù.
So shall it be.
Amen. Bẹ́ẹ̀ ni yóò rí.
The children of God, you will rejoice.
Amen. Àwọn ọmọ Ọlọ́run á fò fáyọ̀.
You will rejoice.
Amen. Á máa yọ̀.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
In Jesus' mighty name, I prophesy.
Amen. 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 In Jesus' name.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.